Adabiyatun abadiyatun li shaykhina Tajil Adab.
N tó bá ṣe ló gbà lọ́dọ̀ Ọlọ́run.
Nítorí ọba ti lọ gbà.
Súrátà Ali Imran,
Wọ́n ń dúró tó Ali Imran.
òun ni a ti bẹ̀rẹ̀,
Wọ́n láti bẹ̀rẹ̀.
yóò pé ọdún 2 báyìí
Wọ́n ní yóò pé ọdún 2 báyìí.
tó ṣe pé Súrátà Ali Imran yìí ni à ń tọ̀,
Yọ̀gbẹ́ ní Ali Imran yìí là ń tọ́.
òun là ń ké.
Wọ́n là ń ké.
Ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ ń bẹ la fi ń yéra wa.
Ọ̀rọ̀ Ọlọ́run tó àwọn bẹ́ẹ̀ là ń bàbá ní yé wa.
Mo sì jẹ́ kí gbogbo jàmá ó mọ̀ wípé wáàsí ọ̀tọ̀,
Bàbá ní jẹ́ gbogbo wa mọ̀ pé wá sí ọ̀tọ̀.
tàfsírì ọ̀tọ̀.
Tafsiri náà ọ̀tọ̀.
Èyàn ó rò pé méjèèjì papọ̀,
Èyí ó rò pé méjèèjì papọ̀.
kò papọ̀.
Ọ̀pápọ̀.
Tafsir ní tí ń bẹ nínú tírà, bọ́lọ́hun ti ṣe gbé nǹkan ẹ̀ kalẹ̀, iná ni ẹ tọ̀.
Tafsiri ní mẹ́rin tíra. Ó ti gbé nǹkan rẹ̀ kalẹ̀. Ní ẹ̀yẹ́ tọ̀ lẹ́nu bí.
Wáàsí kò síbi tí ò lè yá lọ.
Wá sí tàbá wo.
Tafsir
Tafsiri
pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
ìdẹ̀gbẹ́tẹ̀ ni.
Ẹni tó bá ta mọ́ kó mọ̀ pé ibi tọ́lọ́hun ní ó káwọn mọ́nu, kó sì gbà,
Ẹni ọba ta mọ́. Ìyá náà lọ ká àwọn ọmọ nǹkan ṣàtúnṣe rẹ̀. Ọgbà.
kó má dá òtí ẹ̀.
Kọ́mọ̀tà á tó ẹ o.
Ọlọ́run ní ń sọ̀rọ̀.
Ọlọ́run ní sọ̀rọ̀.
Àmọ́ wáàsí, wọ́n bá mú àyà kan wá,
Àmọ́ wá sí. Wọ́n máa yà kọ́ wa.
ibi tó wù wá la lè yá lọ.
Nítorí wàhálà lè yá lọ.
Lópin ìgbà tó ṣe pé àyà òun ó bá ń tí ń ṣe wá mu,
Ee, ọba ti bá ní tí ń ṣe wá mu, tí bá ti ń lọ mu.
náà ni a lè lò fún.
Àìlógún.
Àmọ́ tàfsírì kò sí kọ́nàkọ́nà kan bẹ́ẹ̀.
Ìtú kọ̀ọ̀kan kan bẹ̀ wọ́n náà ti gbé kalẹ̀ sẹ́ńpẹ́ńpẹ́. Wọ́n béèrè lọ́wọ́ yìí.
Ìwọ tó bá wù kó gbàgbọ́, ìwọ tó bá wù kó kọ̀.
Wọ́n tó bá wù. Wọ́n gbàgbọ́. Wọ́n tó bá wù. Kọ́kọ́.
Kò sí ipá níbi ẹ̀sìn.
Kò sí ipá níbi ẹ̀sìn.
Gbogbo ẹni tí ń ṣe wáàsí àbí tí wọ́n ń ṣe tafsir,
Ìgbà yìí tí ń ṣe wá sí àbí tó ń ṣe tẹ̀síìrì.
ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń sọ.
Ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n sọ.
Wọ́n sì ní kọjá ọ̀rọ̀ Ọlọ́run.
Wọ́n à ní kọjá ọ̀rọ̀ Ọlọ́run.
Ìwọ tó bá wù tó bá gbà
Wọ́n tó bá wù tó bá gbà láyé yìí.
láyé yìí, kò sẹ́ni ó lè mú ọ sí, kò sẹ́ni tó lè mú ọ sí.
Kò sẹ́ni ló lè mú ọ sí.
Bó o bá sì kọ̀, ẹnìkan ò lè mú ọ sí.
Bàbá tí kọ̀. Ẹnì kan lè mú ọ sí.
Àárín ìwọ àtọlọ́run ló wà.
Àárín wa tọ́lọ́run ni bó lọ lóró ọ.
Àì pariwo ẹnu lérí ẹ̀.
Ẹ pariwo ẹnu lérí ẹ̀.
Tiwa ni pé ká jíṣẹ́.
Àjíṣẹ́.
Ẹgbà, ọwọ́ Ọlọ́run ló wà.
Ẹgbà. Ọwọ́ Ọlọ́run ló wà.
Ẹgbà, ọwọ́ Ọlọ́run ló wà.
Ẹgbà. Ọwọ́ Ọlọ́run ló wà.
Nítorí náà, nísìnyí, a bẹ̀rẹ̀ tafsiri tòní láti Rabbana innaka tudkhilan nara qad
Torí náà. Nísìnyí.
ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار وما للظالمين من أنصار.
innaka man tudkhilin nar Rabbana, Olúwa wa o, innaka man tudkhilin nara faqad khazaitahu.
Olúwa wa o.
Dájúdájú,
Dájúdájú.
ẹni tó bá fi sínú iná,
Ẹni tí wọn lọ́wọ́ bá fi sínú náà.
faqad akhzaitahu, dájúdájú ó dójútì, ó yẹ̀yẹ́ ẹ̀, ó sọ dẹni ẹ̀sín.
Ọdójú ti ọ yẹ̀yẹ́ ọ̀sẹ̀. Ọ̀sẹ̀ sí.
وما للظالمين من أنصار وما للظالمين من أنصار.
Alábòsí kan
Alábòsí.
kó má retí ìrànlọ́wọ́ kankan lọ́dọ̀ ẹ̀ Ọlọ́run.
Ọmọ rẹ̀ tí ìrànlọ́wọ́ kan lọ́dọ̀ Ọlọ́run gbogbo ọ̀ràn alábòsí.
Bó o bá ṣe eré, ó gbẹ̀san rẹ̀ bó ṣe.
Bàbá ṣe eré. Ọ̀gbẹ̀sà rẹ̀.
Bó sì wọ̀ ọ́, lò ó lọ́nà kejì, Ọlọ́run ò sùn,
Ó sì wọ́. Lọ́lọ́nà kejì. Ọlọ́run sùn.
ó gbẹ̀san. Nítorí Ọlọ́run ti fi yé wa.
Ọlọ́run ti fi yé wa.
Ó ní wa man ya'mal mithqala dharratin khayran yarahu.
ومن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا
Ńgbà tí ò ti fi nǹkan kan bo ni. Ńgbà tọ́lọ́run ò ti fi nǹkan kan bo ni.
Bàtà Ọlọ́run ti fi nǹkan kan bò.
Ó fi hàn gbogbo ayé kóhun èé ṣalábòsí.
Ó ti fi hàn gbogbo ayé kó wọ́n ṣe alábòsí ni.
Rabbana innana sami'na munadiyan yunadi.
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا.
Àwọn bàbá wa, wọ́n kí bàbá wa wàá lè sá wọ́n máa wọlé. Ẹlọ́kọ́ àkàlẹ́.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا
Aláwọ̀.
Ẹ ṣeun.
وتوفنا مع الأبرار.
Ẹlọ́kọ́ àkàlẹ́.
Ọlọ́run ó ṣe.
Lọ́wọ́ sí.
Rabbana innana sami'na munadiyan yunadi lil imani. Ọlọ́run ní Rabbana, ìwọ Ọlọ́run ọba wa o.
Wọ́n lọ́wọ́ bá wà o.
Innana sami'na, àwa bá a ti ṣe wà yìí, à ń gbọ́ ohùn
Àwọn bá ti gbà yìí. Olùpèpè.
olùpèsè kan.
سمعنا مناديا ينادي للإيمان
Olùpèpè kan.
Olùpèpè yìí tá à ń gbọ́ tí ń pèpè yìí,
Olùpèpè dáhùn yìí. Táà pọ̀ tí àbá àti.
ينادي للإيمان
ń pè wá lọ síbi ìgbàgbọ́ pé ká gba
Ń pè wá lọ síbi ìgbàgbọ́ ni èyí.
أن آمنوا بربكم فآمنا.
ń sọ fún wa wípé ká gba Ọlọ́run ọba gbọ́, àti ní pàápàá àwa náà gbàgbọ́.
Wọ́n ní ká gbọ́ lọ́wọ́ ọba gbọ́ àti pé nípa àbà wa náà gbàgbọ́ àlókè kan.
Ta wá lẹni náà?
Alẹ́ ni náà, wọ́n náà ní Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad. Òun ní ń pè wá bọ́ sí ojú ọ̀nà tó tọ́.
Òun ní pè wá pé a máa bọ̀ lójú ọ̀nà tọ́tọ́ ẹ̀mẹ́sìrì.
Ń yọ wá kúrò lọ́wọ́ ewu.
Ń yọ wá kúrò lọ́wọ́ ewu.
Ń yọ wá kúrò lọ́bi ìbàjẹ́.
Ń yọ wá kúrò níbi ìbàjẹ́.
Àwọn tí Ọlọ́run ọba ń fẹ́
Àwọn tí Ọlọ́run ọba ń fẹ́
ń fi ń yé wa.
ń fi yé wa.
Àwọn nǹkan tí Ọlọ́run ò sì fẹ́ ń lé wa jìnnà sí.
Àwọn tọ́lọ́run ọ̀fẹ́ ń lé wa jìnnà sí i.
Rabbana faghfir lana dhunubana.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا.
Rabbana, Olúwa wa o, faghfir lana dhunubana, fẹ́rí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá.
Olúwa wa o. Èyí àwọn ẹ̀ṣẹ̀ wa jù wá à ń ṣẹ̀ gan.
Wákàfí
وكفر عنا سيئاتنا.
àwọn kùdìẹ̀kù,
وكفر عنا سيئاتنا.
àwọn kùdìẹ̀kudiẹ wà tá à ń hù
Àwọn kùdìẹ̀kudiẹ wà táwọn hù.
léyìí tó ṣe pé kò bá ojú mu.
Yóò kọ̀ bójú mu
Nínú àrú àwọn àwà ọ̀hún,
nínú àwọn orú àwọn àwà ń.
òun náà ni pé kéèyàn ó máa ṣe kèéta,
Wọ́n ní kìí ta.
àbí kéèyàn ó máa gbẹ́rẹ́ ẹni lẹ́sẹ̀,
Kéèyàn máa gbẹ́ ẹni lẹ́sẹ̀.
àbí kéèyàn ó máa bínú èèyàn lásán.
Ọmọ bínú èèyàn lásán kò sí ọ́ kò rú ọ́.
Kódà ó tún débi wípé kéèyàn ó tún máa da nǹkan kan àmì pọ̀ mọ́ Ọlọ́run.
Ó tún wá débi kéèyàn máa da nǹkan mí pọ̀ mọ́ lọ́hùn.
Dákun ṣàmójúkò fún wa.
Ọlọ́run ṣàmójúkúrò fún àwọn ẹ̀ ló pààrà wà.
Wọ́tà
وتوفنا مع الأبرار وتوفنا مع الأبرار.
gbogbo ìgbà títí tó bá tán,
Gbogbo ìgbà títí tó bá tán tá a dágbére fáyé.
ìwọ Ọlọ́run tó bá fẹ́ ká dágbére sáyé,
Tá a dágbére tá a gbé ọmọ àgbò.
dákun má ṣàfi wá sínú àwọn tó ṣe pé wọ Ọlọ́run ọba, wọ́n gbà wọ Ọlọ́run ọba gbọ́, wọ́n sì tẹ̀lé tiẹ̀.
Wọ́n gbà wájú àjọba wọn lọ́wọ́ ọba gbọ́ tẹ̀lé.
Àwọn èèyàn dáadáa.
Wọ́n yẹ dá ẹ̀yà sán ẹ̀gígì.
Oríṣiríṣi ọmọ ló kún ayé lóde òní.
Oríṣiríṣi ọmọ ló káyé lónìí bàbá.
Níjọ́hun,
Bàbá ní jọ́hun.
nígbà táwọn kan wà ní kéékèèké,
Wọ́n nígbà táwọn bẹ ní kéékèèké.
àwọn kan
Àwọn kan tí wọ́n bẹ kéékèèké.
tí wọ́n bá rí wípé òkú kan kú
Tí wọ́n bá rí pé òkú kan kú nínú ilé,
nínú ilé, Gbogbo ọmọ kéékèèké ó máa pa lọ́ọ́lọ́ káàkiri.
Gbogbo ọmọ kéékèèké ọmọ pa lọ́lọ́ nípa kó ọmọ kó sí ara lọ́dọ̀ yẹn.
Àti wọlé gan ẹ̀rù ni.
Àti wọlé gan ẹ̀rù ni.
Àmọ́ sàmánì tìsín tá a wà.
Ẹ̀fẹ́ náà máa fi ọba yín fà lọ́wọ́ ọba yín fà
Ọmọ tí ń ṣẹ̀ṣẹ̀ ń rìn, ọmọ tí ń ṣẹ̀ṣẹ̀ ń rìn, tí wọ́n bá ń gbẹ́ sàárè yóò lọ, yóò máa lọ yọjú wo tí wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Ọmọ tí sẹ̀sẹ̀ ń rìn nísìnyí. Ọmọ ń gbẹ́ sàárè. Àlá yóò máa yọjú òkú tí wọ́n á dánwò wọ̀nyí.
Èyí ó fi hàn wípé ayé ti dìdàkudà.
Ayé ti dìdàkudà.
Ọlọ́run mọ́sà tọ́ wa sọ́nà. Rabbana wa atina ma wa'adtana ala rusulika wa la tukhzina yawmal qiyamati innaka la tukhliful mi'ad.
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
Olúwa wa o.
Olúwa wa o.
Atina ma wa'adtana, àdéhùn tó bá wa ṣe dákun fún wa.
Àdéhùn tó bá wa ṣe fún wa.
Àdéhùn tọ́lọ́hun bá wa ṣe yìí.
Àdéhùn tọ́lọ́hun bá wa ṣe yìí.
Ànábì, àwọn ànábì ló fi rán.
Àwọn ànábì tó fi rán.
Àwọn ànábì wọn wá ń sọ fún wa wípé bẹ́ẹ̀ bá ṣe dáadáa.
Bẹ́ẹ̀ bá ṣe dáadáa.
Nǹkan tọ́lọ́hun ó ṣe fún yín nì. Wọ́n jíṣẹ́ fún wa.
Wọ́n jíṣẹ́ fún wa.
Àwa náà sì gbàgbọ́.
Àwa náà gbàgbọ́.
Ńgbà tá a ti sọ pé agbọ́ Ọlọ́run gbọ́.
Nígbà tá a ti gbọ́ Ọlọ́run gbọ́, àgbàdéhùn.
Agbàdéhùn tún yá ṣe àgbàgbọ́.
Àgbàgbọ́.
Wọ́n jíṣẹ́.
Wọ́n jíṣẹ́.
Tọ́ ìwọ Ọlọ́run o.
Olúwa o.
Àdéhùn tó o ṣe yìí.
Àdéhùn tó ṣe yìí.
Tó bá dijọ́ ọ̀gbẹ́ndé àlìkìyámà.
Bàbá dijọ́ ọ̀gbẹ́ndé àlìkìyámà.
Dákun mọ́.
ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة.
Dákun mọ́ kàwá kúnú àwọn tó dojú tì.
Wọ́n kà wá sínú àwọn tó dojú tì ìjọ ọ̀gbẹ́ndé àlìkìyámà.
Ṣàánú wa.
لا تخلف الميعاد. إنك لا تخلف الميعاد.
Àdéhùn Ọlọ́run kì í yẹ̀.
Àdéhùn Ọlọ́run yẹn yẹ̀ o.
Bí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan.
Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan.
Tó sì ti gbé àdéhùn lórí ẹ̀.
Tó sì ti gbé àdéhùn lórí ẹ̀.
Wípé ń ṣe nǹkan báyìí fún ẹ̀dá.
Ṣe nǹkan báyìí.
Ìwọ tó bá ṣe dáadáa.
Ìwọ tó bá ṣe dáadáa.
Tíwà rẹ̀ dáa.
Tíwà rẹ̀ dáa.
Ó wà lìjẹ́ náà.
Ó wà lìjẹ́ náà.
Àdéhùn ni.
Àdéhùn ni.
Ìwọ tó bá sì ṣaburú.
Ìwọ tó bá ṣaburú.
Má wulẹ̀ dààmú ẹ̀mí ara rẹ̀. Àdéhùn tí ń bẹ tọ́lọ́run gbé lórí ìwọ náà.
Àdéhùn tí ń bẹ lọ́tọ̀ wọ̀ tí ń bẹ tí wọ́n ti sẹ́wọ́ sí ọ.
Òǹkálukú yóò bá ara rẹ̀ níbi tí ń fẹ́. Ọlọ́run èé ṣàdéhùn kó má mú ṣẹ.
Ọlọ́run èé ṣàdéhùn kó má mú ṣẹ o.
Fastajaba lahum rabbuhum.
فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى.
Fastajaba lahum rabbuhum. Ọlọ́run ọba ó sì gbọ́ àdúrà wọn.
Ọlọ́run ọba ó sì gbọ́ àdúrà wọn, ó sì gbà.
Ṣé Ọlọ́run gbọ́ àdúrà wọn o?
Ọlọ́run gbọ́ àdúrà wọn o.
Ntọ́lọ́run wá ṣe.
Ntọ́lọ́run wá ṣe.
Òun náà wá sọ̀rọ̀.
Òun náà wá sọ̀rọ̀.
Ó ní àní la òdí o.
لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى.
Ìní fi ráre.
Ìní fi ráre.
Gbogbo iṣẹ́.
Gbogbo iṣẹ́.
Tí òṣìṣẹ́ kan ṣe.
Tó òṣìṣẹ́ kan ṣe.
Nínú yín.
Nínú yín sọ́dọ̀ mi.
Ẹ̀san tí ń san fún.
Ẹ̀san tí ń san fún.
Ìní fi ráre.
Ìní fi ráre.
Immediately ní san.
من ذكر أو أنثى بعضكم من بعض.
Min dhakarin aw untha. Ìbá àjákọ nínú yín ni.
Ìjẹ́ àjákọ nínú yín lọ́jọ́ ìṣẹ́ wọn ni.
Aw untha, àbójóbìn.
Àbọ́jábo.
بعضكم من بعض.
Ọlọ́run ò òkúṣẹ́ àárín yìí
Àárín.
ń túmọ̀ sí wípé lára ara yín náà láti rọ ara yín.
Àárín yìí túmọ̀ sí pé lára ara yín náà láti rọ ara yín.
Lára ọkùnrin
Lára ọkùnrin
àti lára obìnrin la tún ti mú ẹ̀mí mi jáde.
àti lára obìnrin láti tún mẹ́rin mi jáde.
Eléyìí ń túmọ̀ sí wípé gbogbo àwa ọmọ ànábì Adam
Gbogbo àwọn ànábì Ádámù
àti gbogbo ohun tó dá
àti tọ́dá
láàrin ara wa náà lọ́lọ́run ti ṣẹ̀dá ara wa.
ọ̀kan òun náà ni.
Min zakari aw unsa, ẹnìkan ṣoṣo òun náà ni.
Ẹnìkan ṣoṣo òun náà ló di irú ló di gbà.
Ìwọ ọkùnrin àti ìwọ obìnrin, n tó dà yín pọ̀ tó wá di n tó dà kò ní dà nǹkan míì bí ẹ bá ṣe rú yín.
Ìwọ ọkùnrin àtòbí ntọ́dà yín bọ̀ ló di ntọ́dà Irú yín náà ní ọ́dà.
فالذين هاجروا وأخرجوا من ديارهم وأوذوا في سبيلي وقاتلوا وقتلوا لأكفرن عنهم سيئاتهم ولأدخلنهم جنات تجري من تحتها الأنهار من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن الثواب والله عنده حسن الثواب.
Ó ti rí nù. Aláwọ̀.
Falladhina hajaru, àwọn tí wọ́n migrate, tí wọ́n kúrò ní Maka,
Àwọn tó pọ̀ ní Mọ́kà
tí wọ́n tẹ̀lé ànábì
wọ́n tẹ̀lé ànábì lọ sí Màdínà.
lọ sí Madina, Wa ukhriju min diyarihim, àtàwọn tá a lé jáde nínú ilé wọn.
Àtàwọn tá a lé jáde nínú ilé wọn.
Wà ú
وأوذوا في سبيلي
àtàwọn
وأوذوا في سبيلي
àti àwọn tí wọ́n jà nítorí tèmi Ọlọ́run.
Àti wọn jà tó Jésù ká torí èmi Ọlọ́run.
Wàkátìlú wàkútìlú.
وقاتلوا وقتلوا لأكفرن عنهم سيئاتهم.
Àwọn tí wọ́n pa
Àwọn tí wọ́n pa
àti àwọn tá a pa.
àtàwọn tá a pa.
Ìtumọ̀ méjì ní ń bẹ láàrin yìí.
Níwọ̀n méjì ní bẹ̀rẹ̀ àyè yìí.
Àwọn tí a pa, àsìkò wọn tó.
Àwọn tí a pa, àsìkò wọn tó.
Àwọn tá a pa lójú ogun, ogun ló mú wọn lọ.
Àwọn tá a pa lójú ogun, Ogun ló mú wọn lọ.
Àwọn èèyàn oríṣi èèyàn méjèèjì yìí, Ọlọ́run ní òun ó ṣe iṣẹ́ wọn ní fúfúyẹ́.
Oríṣi èèyàn méjèèjì yìí,
لأكفرن عنهم سيئاتهم
Á ṣàmójúkúrò fún wọn.
Ògbó àti ṣé wọn apààrẹ.
Wá òde
ولأدخلنهم جنات تجري من تحتها الأنهار.
Lẹ́yìn ìgbà tá a bá ṣe àmójúkúrò fún wọn,
Nígbà tá a bá ṣe àmójúkò fún wọn,
àwa Ọlọ́run á wà tún fi wọ́n, á fi wọ́n sínú àlìjẹ́nà.
á tún wá fi wọ́n sínú àlùjánnà.
Irú àlìjẹ́nà wo ni?
Wọ́n á láti jẹ́nà ó ní ẹ̀.
من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن الثواب.
Wala udkhilannahum jannatin tajri min tahtiha al-anhar. Á fi wọ́n wọnú àlìjẹ́nà èyí tó ṣe pé nínú àlìjẹ́nà yìí àwọn akérèmọdò wọn ò máa sàn lábẹ́ rẹ̀.
Àwọn àlùjánnà tá a dúró àwọn táwọn yìí sí, àwọn àlùjánnà tákéré mọ́tò wọn máa sàn ní abẹ́ àwọn àlùjánnà náà ni.
Ẹ wo bí èèyàn bá dá oko sí ilẹ̀ tó gbẹ.
Ẹ̀wọ̀n yẹn bá dá osíbi ilẹ̀ tó gbẹ.
Ẹ rí i pé oko òun ò ní pẹ́ tí ó fi kú.
Yóò kú.
Àmọ́ ibi tí omi wà, bá a bá dáko bẹ́ẹ̀, àbàtà evergreen ni ó
Ibi tó mi wà. Àbàtà.
جنات
wà.
Àbá.
تجري من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن
Allah.
Ó ṣeun àfà, wàá máa gbójú sókè lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
الثواب.
Ṣé o ti gbọ́? Kì í ṣe pé kó o máa kéwú lọ wúru, máa fi làákàyè tu.
جنات تجري من تحتها الأنهار، جنات تجري من تحتها الأنهار.
Máa dàlà ibi tí mo bá dénú wá gbé láti sawaban min indillah.
ثوابا من عند الله، ثوابا من عند الله.
Ẹ rí ẹni tá a bá ṣe eléyìí fún,
Ẹni abáṣe léyìí fún
ẹ̀san dáadáa tó ṣe,
ẹ̀san dáadáa tó ṣe òun lọ́nà sọ fún un.
òun lọ́lọ́run san. Wallahu indahu husnu thawabi.
والله عنده حسن الثواب، والله عنده حسن الثواب.
Ẹ̀san dáadáa ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Ẹ̀san dáadáa ọ̀dọ̀ náà lọ́wọ́.
Nítorí náà,
Nítorí náà,
òǹkàlùkù kó múra sí ìwà dáadáa,
kálukú múra síwà dáadáa.
kó má sì retí wípé bóyá nìkan ó ṣẹ̀san fóun.
Wọ́n lè fi bẹ́ẹ̀ nìkan ṣẹ̀san fún ọmọ abájẹ́ lọ.
Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́san tó lóore jù.
Ọlọ́run lọ bẹ ẹlẹ́sàn tó pé pérépéré tó pọ̀ tí ò lé.
La yagurannaka taqallubul ladhina kafaru fil bilad.
لا يغرنك تقلب الذين كفروا في البلاد.
Má ṣe lérò, má ṣe rò pé àwọn tí wọ́n ń yọ síbí tí wọ́n ń yọ sọ́hùn, wọn ò jára ayé, wọn ò jára ọ̀run.
Bẹ́ẹ̀ni, à ń tẹ̀lé sọ̀rọ̀ bọ́sùn bọ́sọ̀rọ̀.
Àwọn ṣèyí sọ̀hún, àwọn ẹlẹ́nu méjì, àwọn tó ṣe pé wọ́n ń wájẹ lọ́tùn, wọ́n ń wáyé jẹ lósì.
Òtúkà bàtà lè jẹ́. Ọbẹ̀ dá ní ìdá lọ́pẹ́ òní padà dá ní ìkankan mọ́.
Má lérò wípé ihun tí wọ́n ń ṣe o, má jẹ́ ó tàn ọ́ jẹ láyé o.
Wọ́n tẹ̀ tí wọ́n ń ṣe ní ọ̀tọ̀ ọjọ́ o.
Ibo ni irú nǹkan wọ̀nyí tí máa ṣẹlẹ̀ láàrin àwọn ìlú ńláńlá ni.
Wọ́n ní tí wọ́n ṣẹlẹ̀. Láwọn àwọn ìlú ńlá ńlá ni
Ẹ wo Ìlọrin bó ti ṣe tóbi tó,
ẹ̀wọ̀n bí lọ́ọ́ ní ṣe tóbi tó.
kò sírú ẹ̀dá tí ò sí ńbẹ̀.
Òsínbẹ̀ dákẹ́ síbẹ̀.
Àwọn tí wọ́n gbẹ́ra wọn lẹ́sẹ̀ wọ́n pọ̀ jù.
Àwọn tí ń gbéra lẹ́sẹ̀ pọ̀ jù.
Tí wọ́n bá rí i wípé dáadáa kan ń bọ̀ wá sọ́dọ̀ ẹnìkan, wọ́n lè kọ́ di.
Wọ́n lè kọjú àṣetọ́nà ọ̀bá tó wọ́n mọ̀ jẹ́.
Ìwọ lámọyín ló fẹ́ rí nǹkan báyìí, wọ́n ó sì lọ́ọ́ takò.
Wọ́n fẹ́ ìjọba yìí. Wọ́n ti dàgbò.
Ọmọ mi fẹ́ fẹ́ ọmọ lágbájá,
Ọmọ mi fẹ́ fẹ́ mi lágbájá.
àmọ́ nítorí ìdí kan àbí kejì tí ń bẹ láàrin, wọ́n ó sì lọ́ọ́ bára wọn. Ẹni ẹ fẹ́ fọmọ fún, ẹ má dán wò, àkìí ṣèyàn eléri ibú èèyàn ni, ihun tí wọn ò mọ̀ ń pa rẹ̀ wọ́n sì máa sọ.
Ẹ̀mẹ́ta wo èdè yẹn eléyìí mú yìí ni wọ́n sì sọ àbá.
Ó pọ̀ láàrin ìlú, àwọn ìlú ńláńlá.
Ọ̀pọ̀ láàrin ìlú láwọn ìlú ńláńlá ni.
Kí ló kan ará oko pẹ̀lú ẹnìkan gbéra wọn lẹ́sẹ̀ níbi irú nǹkan báwọn?
Ìlọ́kàn wọn tí wọ́n abẹ́sọ̀ ni wọ́n ti ka dáadáa sí i.
Mata'un qalilun.
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد.
Gbogbo ránhùnránhùn ìṣekúṣe tí wọ́n fi ń kó àsìkí jẹ yìí,
Gbogbo tí wọ́n fi ń kọ́ àsìkí jẹ́ láwọn orílẹ̀-èdè yìí.
ìgbádùn kékeré ni,
Ìgbádùn kékeré sí wáyé
èyí tó ṣe pé kò tiẹ̀ kò nítumọ̀.
kò ní túmọ̀ kọ̀ lọ títí.
ثم مأواهم جهنم ثم مأواهم جهنم
Gbogbo ẹni tí ń bá ń ṣerú aburú wọ̀nyí,
Gbogbo ẹni máa ń ṣe irú aburú wọ̀nyí.
wọn à ní àyè míì tí wọ́n wọ̀ àfi iná Jahannama.
Wọn láyè míì tí wọ́n wọ̀. Jahannama tí ń jábọ́ sí wọn bí ọmọ bọ̀.
Gbogbo iná tá a gbọ́ pé wọ́n lọ́lọ́run dá, iná méje kọ́ ni wọ́n pè é?
Gbogbo náà tá a gbọ́ pọ́lọ́run dá. Bẹ́ẹ̀ ni.
Iná méjèèje yìí, ọ̀gá wọn òun ni Jahannama.
Iná méjèèje. Ọ̀gá wọn. Jahannama ni o.
Jahannama lélẹ́rí.
Òun lè lé.
Ìwà Abú tó ń hù, wọn àwa rí bòmíì fi ọ́ sí tó wá ṣe pé Jahannama ni.
Ìwà Abú tó hù. Wọn á rí bòmíì fi ọ́ sí. Jahannama ni.
Ha sí ọ̀rẹ́ wàbí.
Sí ọ.
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد. متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد.
Allah ó dè rẹ.
Allah ó dè rẹ. Ìjọba parí sí.
Ẹni yẹ̀yẹ́.
Ẹni yẹ̀yẹ́.
Ẹni òfò.
Ẹni òfò.
Ọlọ́run o.
Olúwa jọ̀ọ́ jàre.
Irú ẹ̀san yìí, Ọlọ́run má jà wà ń bẹ̀.
Irú ẹ̀san yìí. Wọ́n tẹ̀ dá sí dá sí mọ́ bẹ̀rẹ̀.
A dúpẹ́ fún Ọlọ́run.
A dúpẹ́ fún Ọlọ́run.
A expect wípé a ní àlejò lónìí.
Bàbá ní àwọn olùkọ́ àlejò lónìí.
Alhamdulillah.
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد.
Ó ní ẹ̀jẹ̀ máa ọba ṣe sínú díẹ̀. Má bínú o.
Lakin alladhina taqaw. Oya.
لكن الذين اتقوا ربهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها نزلا من عند الله وما عند الله خير للأبرار.
Allahu Akbar.
Lakin alladhina taqaw. Ṣùgbọ́n
Ṣùgbọ́n
dájúdájú, gbogbo ẹni tó bá ṣe pé ń bẹ̀rù Ọlọ́run.
dájúdájú, Gbogbo ẹni tí ń bẹ̀rù Ọlọ́run.
لكن الذين اتقوا ربهم.
Ìyá yìí.
Lahum jannatun tajri min tahti al-anhar.
لهم جنات تجري من تحتها الأنهار.
Àlìjẹ́nà onídẹ̀ra ń bẹ fún wọn. Ọlọ́run fi ń yé wa wípé tá a bá nípayà Ọlọ́run, tá a dúró dáadáa, tá a ń ṣètò Ọlọ́run, a ní fòyà kankan.
Wọ́n náà ní fòyà kankan wà láti bẹ̀rù Ọlọ́run.
Àlìjẹ́nà onídẹ̀ra ń bẹ fún wa.
Àlìjẹ́nà onídẹ̀ra ń bẹ fún wa ká fọkàn balẹ̀.
Àlìjẹ́nà yìí onídẹ̀ra yìí, akérèmọdò ó máa sàn ní abẹ́ rẹ̀.
Yóò máa sàn bẹ́ẹ̀.
تجري من تحتها الأنهار خالدين فيها.
Ó sì dédé air condition. Yóò máa tutù sí i.
Khalidina fiha. A máa bẹ́ńbẹ̀ lọ gbére.
A máa bẹ́ẹ̀ lọ gbére.
Nuzulan min indi.
نزلا من عند الله.
Allahu Akbar.
نزلا من عند الله.
Àlìjẹ́nà yìí,
Àlìjẹ́nà dáhùn yìí.
àwa Ọlọ́run la sọ ọ́ kalẹ̀.
Àwọn Ọlọ́run náà la sọ kalẹ̀, la gbé kalẹ̀.
Wa ma inda Allah.
وما عند الله خير للأبرار.
Ọ̀ọ̀.
وما عند الله خير للأبرار.
Wọ́n ní kódà kó jẹ́ àyà kan kó gbọ́ tafsiri.
Allahu akbar kabira.
Wa ma inda Allahi khairun lil arbab.
Lil abrar.
Lil abrar.
وما عند الله خير للأبرار.
Allahu
N tí ń bẹ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Bàbá ní tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Khairun. Àfáàwà Aláàjì àfáà
Bàbá wa wọ́n ní kí àfa wa Mọ́lá Yusuf Adépọ̀jù.
Adépọ̀jù kán máa wọlẹ̀, kán máa wọlẹ̀,
Ọmọ bàbá Alájà àgbà. Ẹgbẹ́ ọmọ wọlé sáàyè àlùbáríkà yìí.
kán máa rọra. Salamu alaikum wa rahmatullah.
Ọmọ àtúnú ọmọ àlùbáríkà oníwà tútù bí àdàgbà Mọ́lá Yusuf Adépọ̀jù.
Ẹ pẹ̀lẹ́, àkóso.
Bàbá ayé ẹ̀sìn mọ́, bàbá wa lọ́yà Bàyẹ̀rò, bàbá wa lọ́wọ́ yàrá àdúrà. Àwọn àlẹ́jà àgbà gbogbo wọn. Allahu Akbar. Allahu Akbar. Adúpẹ́. Bàbá. Ẹjọ́ wájú bàbá. Ẹ̀rọ ti ẹjọ́.
Wa inna min
وإن من أهل الكتاب
wa inna
Allahu Akbar. Adúpẹ́.
لمن
wa minna nùnú ní ṣẹ́dá.
وإن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم وما أنزل إليهم خاشعين لله لا يشترون بآيات الله ثمنا قليلا أولئك لهم أجرهم عند ربهم إن الله سريع الحساب.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Wa inna ẹ̀rí tí mo sọ lẹ́ẹ̀kan ńgbà tí Ajánásì ti ń ké
Bàbá nígbà kájá náà sì ń ké lẹ́ẹ̀kan.
ṣẹ́dá ni ó nítumọ̀ tó gbé débẹ̀.
Àwọn ẹni sẹ́dá ni ó ní ìtumọ̀ wọ́n fi kó bẹ́ẹ̀ gbé bóde.
أعانكم الله. وإن من أهل الكتاب وإن من أهل الكتاب.
Allahu akbar,
Allahu Akbar.
الله أكبر.
Allahu akbar, Allahu akbar.
Allahu Akbar. Allahu Akbar.
A gbọ́dọ̀ pe ẹnìkan ní gèfèrí.
A gbọ́dọ̀ pé ẹnì kankan ní kèfèrí.
Àwọn gèfèrí funfun,
Àwọn kèfèrí funfun.
ní tí wọ́n fi jẹ́ gèfèrí funfun,
Wọ́n ní tí wọ́n fi jẹ́ kèfèrí funfun.
òun ni pé wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ.
Wọ́n mọ̀ kọ́lọ́hún bẹ ní funfun fi wọ́ ló fi wọ́ tiwọn.
Ní tí funfun fi wọ́ tí wọ́n nù.
Ní funfun fi wọ́ nù ìtumọ̀ rẹ̀ nù.
Nínú wọn
Nínú wọn
àtàwọn tá a fún ní tírà,
àtàwọn tá a fún ní tírà.
àwọn kan ń bẹ nínú wọn tó ṣe yí pé múmìnì ni wọn.
Àwọn kan wà nínú wọn tó jẹ́ pé mú mi ní tí wọ́n gbọ́ lọ́hùn tí ó ti nítòdì ni wọ́n.
Mo rò pé nígbà tá a bẹ̀rẹ̀ tàfsírì yìí,
Bàbá nígbà táwọn bẹ́ẹ̀ tẹ̀ sí ìfún wa.
mo sọ ọ̀rọ̀ kan
Wọ́n láwọn sọ àwọn ọ̀rọ̀ kan.
wípé gbogbo àwọn gèfèrí funfun,
Àwọn sọ pé gba àwọn kèfèrí funfun.
níbi pé àwọn kan wọ̀nà, àwọn kan ò ní wọ̀nà.
Wípé àwọn kan wọlé àwọn kò ní wọná.
Mo specify ẹ̀, mo specify ẹ̀
Wọ́n láwọn ṣe àwọn ṣàlàyé ẹ̀ ládàáyẹrí.
bó ti ṣe rí. Àwọn tijọ́hun,
Àwọn àtijọ́ òun,
àwọn lọ́lọ́run ń bá wí.
àwọn lọ́lọ́run bá wí.
Àmọ́ tòun ti bọ́lọ́run ti ń bá wọn wí.
Àmọ́ bọ́lá ṣe ń bá wọn wíwọ̀n náà.
Kódà nú àwọn tìsín.
Nínú àwọn tìsín,
Mo rántí wípé èmi rẹ a fẹ́ ní fàǹfà kan.
ọlọ́dún á ní gbẹ́dà.
Nígbà tí mo sọ pé bàbá kó mílíọ̀nù èèyàn jọ,
Pé àyíká bá kó mílíọ̀nù èèyàn jọ
inú àwa tá ń bẹ nísìn,
nínú àwọn tá à ń bẹ nísìnyí.
a rí 1%, a rí ẹyọ kan léyìí tó ṣe pé yóò wà lìjẹ́ náà.
Ààrẹ yọ̀kan ní àárẹ̀ tó mẹ́ta tó wà ìjẹ́ náà.
Kò sì kírun,
Kò sì kírun.
àmọ́ ní tí ń ṣe fọlọ́hun,
Ó ní tí ń ṣe fọ́lọ́hun.
ó sì gba Ọlọ́run gbọ́.
Ó sì gbọ́ Ọlọ́run gbọ́.
Á padà kan bí n tàǹkì yìí.
Wọ́n lápadà kan níbi tá à ń ké.
Ó gba gbogbo tírà gbọ́.
Ọba gbogbo tírà gbọ́.
Tírà tiwa Alukùránì yìí náà ó gbà gbọ́.
Tírà tiwa Kùránì náà ọgbà gbọ́.
Ń sì mú lò.
Nínú mú lò.
Mo wá mú example kan wá.
Àwọn ọmọ àpèjúwe kan lórí ẹ̀.
Ọ̀gá ọ̀gá wọn pátápátá
Wọ́n ní ọ̀gá wọn pátápátá lọ́dún kan.
lọ́dún kan ní Nàìjíríà yìí náà láti gbọ́.
Ní Nàìjíríà yìí náà láti gbọ́.
Gbogbo ayé ló sì gbọ́.
Gbogbo ayé ló sì gbọ́.
Pope
Pope
ó gba Islam.
ọgbà Islam.
Tẹ́ bá ní wọ́n ti tán,
Ẹgbẹ́ ni wọ́n ti tán.
àwọn ò bá wọn ti jọ̀hún.
Àwọn ọ̀bá wọn ti jọ̀hún.
A máa bá ilé yìí.
Àwọn abẹ́yìí.
Àwọn bàbá wà láyé ńgbà náà.
Àwọn bàbá wà láyé gbà náà dáadáa.
N tí ò ní jẹ́ ká fi fọwọ́ ra gbogbo wọn lérí pé gbogbo wọn ni wọ́n ó jìyà nù. Àti pé ta ló dá gèfèrí?
Ta ló dá kèfèrí?
Ṣé Ọlọ́run sọ fún ọ pé gèfèrí tiẹ̀ ni
Lọ́lọ́run ní kèfèrí tiẹ̀ ní
àbí tòun?
àbí tòun?
Ta lọ́lọ́run fi yé
Ta lọ́lọ́run fi yé tó pè ń kèfèrí?
tó pè ń gèfèrí? Àìpé yẹn ń gèfèrí nítorí n tó bá wu Ọlọ́run lára ní í dá.
Bẹ́ẹ̀ ni, ó lè yí padà.
Ó lè ku bí ìgbọ́n kan tí ó fi wọná
Bẹ́ẹ̀ ni.
tí làákàyè ó dé tí ó sọ pé mo túbá
Bẹ́ẹ̀ ni. bá káyì. Tí ẹ̀kọ́ aláwọ̀ ó ti dé gbà fọlọ́.
tó sì gbà fọlọ́run.
Tó sì gbà.
Níbo lẹ fẹ́ tò sí?
Pẹ̀lẹ́ tó sí.
Inú ìran wo lẹ fẹ́ fi sí?
Nínú ìran olè fẹ́ fi sí.
Aságbọ́ nínú ìtàn
Abánútà.
ẹnìkan tó ṣe wípé sallallahu alayhi wa sallam ọ̀mùtí paraku ni.
Sallallahu alayhi wa sallam. Kèfèrí paraku lẹ́rú náà.
Ọ̀mùtí para.
Ọ̀mùtí paraku ni.
Nǹkan kọjá lọ lásán.
Nígbà kọjá lọ lásán.
Ó wá gbọ́ tí wọ́n dákọ̀ ànábì tí
Wọ́n wá gbọ́ tí wọ́n dá pàdé Muhammad.
wọ́n ń ṣe sallallahu alayhi wa sallam.
Dáadáa yìí.
عليه وسلم.
Ló bá gbé hánu, ló ìyàwó rẹ̀ gbóúnjẹ fún. Bí ẹ bá ṣe pé alásìkò tá a sì ní àdéhùn pẹ̀lú Ọlọ́run, a bá kẹsẹ̀ bọ́.
Bí o bá ti pa Àbá kẹsẹ̀ bọ́.
Àmọ́ ń jọ́ míì,
Àmọ́jọ́ mi.
Ọlọ́run ó mú ọjọ́ wá.
Lọ́dọ̀ tẹnu yín náà láti gbà á láti lọ.
Ń tá ń lò, ibi tá ń ké lọ́wọ́ báyìí,
Ẹni tá à ń ké lọ́wọ́ báyìí.
èyí tí ó tẹ̀lé Suratul Nisa'i, á kankan míì tó tún papọ̀ mọ́.
Ètò tẹ̀lé. Sọ́ọ̀tù Nìsáì ní Àtúntò kan ní ìtọ́papọ̀ mọ́.
Á wà á bẹ nínú tá a fi tó ń kálukú ó fi mọ̀ wípé gbogbo wa náà Ọlọ́run ló ní wa.
Àwọn abẹ́rù. Àti gbogbo wọn fi wá mọ̀ pé Ọlọ́run ló ní wá.
Òun ló sì lè ṣe wá bó ti ṣe wù ú.
Òun ló lè ṣe wá bó ti ṣe òun kó ṣe wá dáadáa. Ó sì dùn wá.
وإن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم.
Wọ́n gbọ́ Ọlọ́run gbọ́. Ní tí àwa Ọlọ́run tá a sọ̀kalẹ̀ fún yín, wọ́n gbàgbọ́.
Táwọn Ọlọ́run sọ̀kalẹ̀ fún yín.
Wa ma unzila ilayhim.
وما أنزل إليكم وما أنزل إليهم.
Ń táwọ̀ Ọlọ́run tá a sọ̀kalẹ̀ fún àwọn gan-an náà, àwọn ni bí irú Sàbúrà, Tàwórẹ́tà, Ìnjílà, Sùúfì Ibrahim, Sùúfì Musa àtàwọn tírà bẹ́ẹ̀ lọ́kànrin
Zabura, Àwọn tíra míì táwọn ó kọ tíra ní.
tí wọ́n sì tọ́lọ́run sì sọ̀kalẹ̀.
Ọlọ́run sì sọ̀kalẹ̀ ètò ọmọ ọlọ́mọ.
وما أنزل إليهم خاشعين لله.
Àwọn tírà wọ̀nyí wọ́n ṣe nǹkan míì tí Ọlọ́run ni wọ́n bọ́lọ́run ti ṣe gbé nǹkan rẹ̀ kalẹ̀ ni wọ́n ń tò ó.
Àwọn tíra wọ̀nyí wọ́n ṣe nǹkan míì. Ọlọ́run ti gbé nǹkan rẹ̀ kalẹ̀ ni wọ́n ń tó wọn yọ síra wọn wọn sí tò.
Káṣí
لا يشترون بآيات الله ثمنا قليلا. لا يشترون بآيات الله ثمنا قليلا.
Àwọn tí wọ́n ń sọ wípé àwọn gèfèrí tijọ́hun, àwọn gèfèrí tijọ́hun, gèfèrí funfun tijọ́hun lọ́lọ́run ń bá wí.
Ìyá Ọlọ́run bá wí.
Àwọn náà ní hújà.
Àwọn náà lábíjà yìí wọ́n ní gbẹ́sẹ̀ lé.
Wọ́n ní ìgbọ́kànlé pẹ̀lú ẹ̀.
Wọ́n ní nǹkan gbẹ́sẹ̀ lé.
Ihun tí wọ́n gbọ́kànlé ni wípé wọn ò ta ọ̀rọ̀ Ọlọ́run ní owó péréte, owó yẹ̀yẹ́.
Wọ́n sọ̀rọ̀ Ọlọ́run lówó péréte, wọ́n bá bàbá rẹ̀.
Wọ́n bá bàbá, wọ́n bá rárá rẹ̀.
Wọ́n mú dáadáa.
Àwọn wọ̀nyí
Àwọn yìí
Wọ́n yí ọ̀rọ̀ Ọlọ́run padà.
Wọ́n yí ọ̀rọ̀ Ọlọ́run padà.
Bọ́lọ́run ti ṣe sọ ọ́ kalẹ̀ gẹ́lẹ́.
Ó ṣe sọ kalẹ̀ gẹ́lẹ́.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ń tọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n ń tọ̀ ọ́.
أولئك لهم أجرهم عند ربهم.
Wọn ò fi kún, wọn sì dínkù.
إن الله سريع الحساب.
Allahu Akbar. Àwọn wọ̀nyí, ẹ̀san wọn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Àwọn yìí, ẹ̀san wọn bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Inna Allaha sari'ul hisab.
إن الله سريع الحساب. إن الله سريع الحساب.
Ẹni ó yára ní ìṣirò tó tú Ọlọ́run kò tó tú Ọlọ́run kò sí.
Ẹjọ́ yára níṣirò tó tó Ọlọ́run kò sí.
Kó o tó lápèjúwe, kó o ló fẹ́ ṣèṣirò iye owó kan.
Lápèjúwe. Kọ̀fẹ́ sí ìṣòro owó
Bó ma àmúyẹ báyìí ní iye báyìí 50,000, àwa fi kún 100 and kìíní kan, àti wá ṣe kìíní, èló ló jẹ́? Kó o tó kakuléètì rẹ̀ tán nínú ọpọlọ tiẹ̀, Ọlọ́run ti mọ bí Ọlọ́run ó ti mọ̀, yóò sọ ánsà rẹ̀ direct.
Nínú ọpọlọ tiẹ̀. Ọlọ́run ti sọ àǹsà rẹ̀. Lọ́sọ̀ ìṣẹ́jú kan.
Ọlọ́run ò ní kò tọ́lọ́run ò ní wàhálà nù.
Kò wọlé kò pẹ́ jù.
Yá ayọ́ alladhina amanu, mo gbọ́.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Ọwọ́ bẹ́ẹ̀ ni o. Ọwọ́ bẹ́ẹ̀ ni o. Allah. Àdúgbò aṣọ dáadáa.
واتقوا الله لعلكم تفلحون.
Yá ayọ́ alladhina amanu, mo pè gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo.
Ọlọ́run ló ń pe gbogbo àwa onígbàgbọ́ òdodo.
Kì í ṣe tìgbàgbọ́ tàwọn mẹ́ta lọ́kan o.
Ọ̀gẹ́ ti gbàgbọ́ ti mẹ́ta lọ́kan o.
Ìgbàgbọ́ tọlọ́run, àwa tá a gba Ọlọ́run ọba gbọ́.
Ẹ̀ẹ́dá Ọlọ́run ọba gbọ́ lódodo lóhun nìkan tí òkè ní yẹ́nì ẹ̀ ní o.
Ìsìbìrú.
اصبروا وصابروا ورابطوا.
Ẹ lọ. Ẹ kọ́ sùúrù.
Ẹ ṣe sùúrù.
Wàsọ́ọ̀bìrú.
ورابطوا.
Ẹ lo sùúrù níbi gbogbo nǹkan tẹ́ ń bá ń ṣe. Wàrábìtú, ẹ di òpó Ọlọ́run mú.
Ẹ ti kọ́ Ọlọ́run mú.
Ẹ má yí ẹsẹ̀ kúrò lórí Ìsìláàmù yín.
Ẹ má yí ẹsẹ̀ kúrò lórí Ìsìlámù àti nígbà ilé àti nígbà ẹ̀dẹ̀.
واتقوا الله لعلكم تفلحون.
Allahu Akbar.
واتقوا الله لعلكم تفلحون.
Ẹ páyà Ọlọ́run.
Ẹ̀páyọ̀ Ọlọ́run.
La'allakum tuflihun. Ṣe rí làálà yìí?
Bàbá ní làálà yìí.
Ọ̀nà tútù rẹ̀ pọ̀.
Ọ̀nà tútù rẹ̀ pọ̀ o.
Ọba ṣèyówù lọ́lọ́run.
Ọba ṣèyí tó wù lọ́lọ́run.
Àmọ́ kò sẹ́ni tí ó ṣètò Ọlọ́run
Àmọ́ kò sẹ́ni tí ó ṣètò Ọlọ́run
tí ò ní rí ẹ̀san rẹ̀.
tí ò ní rẹ̀sọ̀ rẹ̀.
Áyà yìí ó ń padà síbi mọ́nà àmìlà salihan
Àyà yìí
من عمل صالحا فلنفسه
falinafsi.
Allah.
ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Àyà làbí Allahu Akbar.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù.
Ẹ fi sùúrù hùwà.
Ẹ ṣe sùúrù wà.
Ẹ dìmọ́ Ọlọ́run.
Ẹ dìmọ́ Ọlọ́run.
Ẹ wá bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
La'allakum tuflihun. Bóyá.
Bóyá.
Làálà yìí bóyá ni.
Bóyá.
Nítorí kò sẹ́ni tó lè sọ nǹkan kan nípa Ọlọ́run.
Ọ̀sẹ́ni ó lè sọ kankan pa Ọlọ́run.
Ọba ṣèyówù ni.
Èyí tó wù ní bàbá ló ṣe é dá lójú
Bó o bá ṣe é dá lójú ara tiẹ̀ tó ń sì ń ríra rẹ pé o ṣe dáadáa ló ń ṣe.
Báyìí kan tó bọ̀ rí.
Táwọn èèyàn náà sì ń tún wò pé "Ah, èèyàn dáadáa ni."
Pé èèyàn rẹ̀ ni ọ́, Òsì lọ́dọ̀ Ọlọ́run.
Èyí tí wọ́n ń rò ń, èyí táwọn èèyàn ń rò ń parẹ́ òun, èyí tí wọ́n ń ṣe ìwọ mọ̀ ọ́n, Ọlọ́run náà sì mọ̀ ọ́ jù ọ lọ.
Wọ́n rò pa rẹ̀ tí wọ́n náà rò pé òkò ní kòkó ní ọmọ mọ́nú.
N tí ń bẹ nínú rẹ Ọlọ́run mọ̀ ọ́n.
Allahu Akbar.
Ẹni ó ta fà sókè tó wá yí dóborí, bọ́ba ayé ò rí, ṣé bọ́ba ọ̀n tó dá ọ ṣe bó mọ̀ ọ́?
Tó wáyé tó borí. Ọba ayé ló lè mẹ́lọ. Àá ọba ọ̀run wọ̀ báyìí.
N tó mú là á là wá nù.
Tó mú wá nù ni o.
A dúpẹ́ fún yín.
Àdúgbò púpọ̀ fún bàbá bàbá Yusuf Adépọ̀jù.
A dúpẹ́. A gbọ́ wíwá yín náà. Wọ́n ní láti jẹ̀talẹ̀ tí ń pààrọ̀ ọ̀dọ̀ mi tọ́lọ́run kọ́ wípé àríra wa.
Bẹ́ẹ̀ni, òjíṣẹ́ dáadáa.
Èmi náà ò kò wú èmi náà bẹ́ẹ̀, nítorí mo tiẹ̀ ó wù mí ká ríra.
Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀yà wa òun Suleiman, nǹkan òun ní mo fẹ́, òun lọ́kàn mi lọ sí ọ̀dọ̀ rẹ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ náà. Ẹ̀gbọ́n. Wọ́n ní bàbá lọ́yà wa lọ́yà imam làkọ́kọ́ àwọn lọ sọ́dọ̀ wọn púpọ̀.
Àwọn àáfàá wa ayára, wọ́n bá mi kí wọn ní kíkí ti ìkẹ́dùn.
Àwọn afọ àwọn ayára. Wọ́n ní àbá bàbá wa lé àwọn bàbá kí ní kíkí ìkẹ́dùn.
Àti ṣe lẹ́yìn yín.
Àti ṣe lẹ́yìn àti ṣàdúrà bámúbámú.
Kódà àti mo mọ̀, àti ṣàdúà lẹ́yìn àdúà, kódà a tún ṣe nǹkan míì tẹ́bẹ̀ wá.
Bẹ́ẹ̀ni. Àti ṣàdúrà. Lẹ́yìn àdúrà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ àlájẹ́ àgbà dáadáa.
Kọ́lọ́hun ó dákun, òjò kẹ́ òjò gẹ̀, kọ́lọ́hun mọ́sà ṣàlékún rírọ̀ sí kábàárí ẹ̀.
Ẹ̀rọ dákun. Ọ̀rọ̀ sí kábàáyé àti àwa náà tí wọ́n fi lè fọlọ́ lọ.
Ọlọ́run mọ́sà dúró tì í.
Bàbá.
Ẹ̀ bismillah àfáàyára gbèfó.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ nàbí ìkẹyìn.
الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tafsiri di 28 lénìí.
الله أكبر.
Adúpẹ́ Ọlọ́run wá mújọ́ kan wá tí bàbá ò sí ń jòkó.
الحمد لله.
Ọlọ́run ó ṣe, adúpẹ́ o. Suratul Kawthar tá a máa dájọ́ òun ẹjẹ́ àṣetò nínà.
الحمد لله.
Ọlọ́run bá fi ṣe tọ́níìkì gbogbo ọgbà fún bàbá.
بسم آمين.
Inna atainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Níjòkó yìí lénìí, à ń gbàlejò Alhaji wa ọ̀kan pàtàkì nínú ọmọ àwọn tí wọ́n kọ́ gbọ̀nsá ìsìlámì lọ́wọ́. Bàbá wa Ahmadu Rufai, ọmọ àmọ̀lé lálánàmú.
الله أكبر. الله أكبر.
Nínú àwọn bíbí wọn ní Alhaji Muhammad ẹdìdé. Jàmáà ẹni Allahu Akbar.
الله أكبر.
Níta fi máa wí inú pé Ansaru Islam, àwọn kan níbi ìdọ́wà ọ̀kárí ni ọ̀kárí. Ọlọ́run wá ń sẹ̀sẹ̀ fáwọn ọmọ àwọn tí wọ́n pilẹ̀ ni. Àwọn eléyìí ní òjì á máa mọ̀ pé gbogbo àwọn táwọn náà ń ṣe lọ́wọ́ lónìí kò ní gbé.
شاء الله.
Àlùbáríkọ̀ ọ̀la ṣáájú ẹ̀dá àyè tẹ́ ẹ ti di nǹkan náà ní. Gbogbo àdúrà táwọn bàbá tó bí yín ń tọrọ ọwọ́ àtòrò sára ẹ̀yìn yóò máa dáa fún yín jù báyìí lọ.
آمين.
Rawdatul Baraka wal yumna ẹ̀yà yín yóò sì máa tẹ̀lé yín kí.
آمين.
Bẹ́ẹ̀ náà là ń gbàlejò ọmọ ìyá wa, assistant controller. Wọ́n ti àjọparí làǹsàrù ni. Ẹ̀yọ̀ bó ń ṣe Ọlọ́run àmọ́ra wa mọ́.
الله أكبر.
Allahu Akbar.
أكبر.
Bàbá àyè yíyẹ èèyàn tó pọ̀. Láàyìlá ilé olókùúta yìí náà ní gbogbo wa kàfà. Ọlọ́run ọba bá kẹ́ bàbá sí.
آمين.
Wọn ọba wá kúnwé tí wọn ò gbéwèé lárugẹ bó ni ọba ṣe rí lónìí. Ọlọ́run bá kẹ́wọn bàbá sí. Ọlọ́run ó jẹ́ ládàá ọmọ bá wọn tó bí yín.
آمين.
Ẹ dàpọ̀ ẹ ṣe Suratul Kawthar.
آمين.
Bismillahir Rahmanir
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Alhaji Abdulwahabi Isa ń bẹ́ ń jòkó lè ní. Ọmọ bàbá Ọlọ́run jẹ́ ọmọ dá sí i. Ààrẹ yẹn àtọ́lọ́run ò sì ní dàrú.
آمين. آمين.
Bárúkọ̀ọ́lá bàbá Alhaji àgbà lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Iná tẹ̀ náà fàlàjì Abdulwahabi Isa.
بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahmanir Rahim.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika.
آمين.
Ẹ wá ní Allahu Akbar.
الله أكبر.
À ń tún kí máa là ń padà sáyé wọn. Ọmọ ìyá wa Malam Alhaj Asheikh Dentijo Yusuf, Professor Emeritus. Gbogbo ń tẹ́ wí ni ẹ máa fi kún gbogbo ń tó bá ti dá.
الله أكبر.
Professor Yusuf Akadi.
الله أكبر.
Alájà Buhari Isa, owó wọn ni owó àkó bàbá ọmọ lọ bẹ̀. Àmín. Aláàjì wa akádì gẹ́gẹ́ bí n tá a mọ̀ yàtọ̀ sòbíra àmọ́tì yìí máa ń yàṣà. Ọlọ́run lọ́mọ iṣẹ́ tí máa rán kálukú. Iṣẹ́ tó rán àwọn ni dìfáwò Islam. Ká máa ṣe dìfáwò fún Islam lọ́dọ̀ àwọn táwọn máa wò lókèèrè tápá àwọn ọ̀ká wọn. Ọlọ́run sì wá gbé àwọn dìde. À ń sọ̀rọ̀ pẹ̀lú lọ́ọ̀yà ń jò ní. Wọ́n ní iye oríṣiríṣi oríṣiríṣi báíbùlù tí ń bẹ lọ́dọ̀ àfáàwà akádìpù ó tó 300. Ó tún lé. La ilaha illallah. Nǹkan mẹ́ta péré lọ́lọ́run ṣàdéhùn pé wọ́n máa sọ, ìwọ ló mójútó ara rẹ lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta. Nǹkan mẹ́ta Ọlọ́run ṣàdéhùn. Ọlọ́run ní ẹ wò ó, yìí máa sọ Al-Qur'an. Inna nahnu nazzalna dhikra wa inna lahu. Ah, mọ́jàná sí dákun. Mọ́jàná sí sẹ́. Ọlọ́run èmi mọ́ sọ Al-Qur'an kalẹ̀, èmi ní sì máa sọ. Sísọ Ọlọ́run ni òjé fásán wọ̀. Àmọ́ bàbá rẹ̀ ni dúó ni. Irú àwọn bàbá wọ̀nyí tí wọ́n wà jòkó tán ké Kùránù yìí, Ọlọ́run wá fà àwọn ọmọ tí ó pé ń bolẹ̀ tí ń bọ̀ ọ̀kan ni. Ọlọ́run sọ rí Ànábì Muhammad, èmi ní máa sọ káyà wọn sì tó sọ̀kalẹ̀, wọ́n máa gbàṣẹ sísọ Ànábì ni. Àwọn kan sọ látàárọ̀ dalẹ́, àwọn kan sọ látàlẹ́ di ńgbọ́. Ọlọ́run ní wallahu yasimuka. Jìbìrìlù ń pẹ̀yìn dàtán ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ mi, ẹ máa lọlé, Ọlọ́run ti garanti ìsọ́ mi. Ó di mélòó? Ìran ẹlẹ́ẹ̀kẹta ní Kàábà ni. Ǹjọ́ wọn làwọn bọ̀ wá wó Kàábà. Abdulmutalibi ní ẹ̀yà ara Mọ́kà, ẹ jáde o, ẹ jáde o, kò sí tí ò lè ṣẹlẹ̀, kọ́mọ́tà yín mọ́lẹ̀ lọ, ẹ wọnú oko lọ. Abraha wá sí ìsì rànkúnmí Abdulmutalibi, wọ́n wá ní àyíwọ̀n ni ò ní lè wọ̀, ẹ lọ́ọ́ bá ń bẹ ju rànkúnmí mi lẹ̀, iyì sì ń bẹ lára ẹ̀. Abraha wá rí i pé rànkúnmí lọ wá béèrè ó pé àmọ̀ wò létí. Ó ní ilé ọ̀kàn mi, inna lil bayti rabban yahmi. Ilé òun ní ọlọ́wọ́n ọba kan tí ń sọ tó bá ti gbà kó owó. Mẹ́tẹ̀ẹ̀ta nu. Àmọ́ bọ́lọ́wọ́n ọba wá ṣe nǹkan kò ní sọ̀kalẹ̀ nínú àwọn tí ń lò rèé. Wọ́n wá ti tún wá sínú Ìlọrin báyìí. Ẹ wá wo bí bàbá kéwúdé lónìí, bàbá lànà lẹ̀ fún yín nù, kẹ́yìn wá gbà á kẹ́ ẹ máa tọwọ́ bọ̀ lókun. Kẹ́nìkan kan mọ̀jọ́ tako làákàyè rẹ̀ ní táwọn bàbá wíwùn pé omi ọ̀ wà lìjánà tí ó sì kírun rí. Tọrọ ṣeéṣe kí wọ́n fẹ́ ní òun ṣe pẹ̀lú làákàyè ẹlòmíì pé kò kírun rí yóò sì wà lìjánà. Ta ni Málìkù Habasha? Asihi mọ́tù Málìkù Habasha kò fojú rà nábì rí, kò sì kírun rí, àmọ́ gbogbo àwọn tó ṣe ìjírá lọ́dọ̀ rẹ̀ ó gbà wọ́n wọlé, ó tẹ́lẹ̀ fún wọn. Àwọn kèfèrí Mọ́kà gbèyàn dìde, wọ́n gbówó lọ́ọ́ bá a pé ní gba owó yìí dá wọn padà. Ó ní ẹjẹ́ ń gbọ́ tẹnu wọn náà. Kílẹ̀ gbédé níta gbé nígbà tán kọ́kọ́ wọ́n ní ẹ rí wọn o, ó rí wọn bá wọlé nísìn, wọn ní kúnlẹ̀ fún ọ, wọn ní dọ̀bálẹ̀ o. Wọ́n sì dé tòótọ́. Amúrùbúnà ọwá ké lẹ́nu ọ̀nà, Jàfárùbúnà àbí Tọ́líbì ọwá ké, ó ní yastadinu ka Hizbullah, a fẹ́ wọlé, àwọn ọmọ ogun Ọlọ́run fẹ́ wọlé. Wọ́n sì wọ wájú Habasha, àwọn òkúnlẹ̀ ń tòótọ́, wọ́n dúró báyìí. Ó ní sẹ́rí sórí sórí ìgbéraga wọn. Ó wá ní èéṣe tẹ̀ fi kúnlẹ̀? Ọlọ́run là ń fi wájú wa dọ̀bálẹ̀ fún ìwọ ẹrú Ọlọ́run ni ọ̀ tọ́ ẹ̀pọ́ Ọlọ́run ni ló fún ọ lọ́lá. Málìkù ní bẹ́ẹ̀ ní tòótọ́, èmi kí mo ní bí wàhálà ti dé mi. Ọgbà wọn wọlé, gbogbo ọ̀tẹ̀ ẹjọ́ náà tí wọ́n ṣe kò jẹ́ wọn ó rí kó lọ, ó dá àdíyà wọn padà. Níjọ́ tó wá kú, ànábì wa Mọ̀dínà. Sẹ́ríbà ṣe máa túfọ̀ ni Jìbìrìlù lọ túfọ̀ rẹ̀, nàáwù Jìbìrìlù lè Rasulillah. Jìbìrìlù ló túfọ̀ fún ànábì pé ọba Habasha ti ṣaláìsí lónìí, ọdá kẹ́nìsì. Ànábì wá ní ẹ̀yin jàmáà mi, ẹ jáde, akhriju wa salli ala akhilakum, ẹ jáde kákìrún sí ọmọ ìyá yín kan là ń bẹ ń lu Habasha. Wọ́n wá sa ànábì ṣáájú, Ọlọ́run sì sí gàgà ibi tí wọ́n tẹ́ Nàjásí sí. Ànábì wá kírun rákà mẹ́rin tá a máa kí sòkú la, wọ́n ní ẹ lọ́ọ́ sí. Wọ́n wọ́n fà ànábì ṣe ẹ̀yẹ pé ń kírun sí kèfèrí tí ò rí rí. Láàyà yìí fi sọ̀kalẹ̀ tí bàbá ké. Wọ́n dà làákàyè rẹ rú. Wọ́n dà làákàyè rẹ rú pé wọ́n bàbá lẹ́lòmí ò kírun rí, yóò sì wọ àlìjánà. Agbésẹ́lẹ̀ fún yínú ẹ̀yẹ máa gbé kiri, ẹ wá máa fẹ́. Bàbá Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa, ẹ máa wà dáadáa. Àlùbáríkọ̀ọ́lá ṣáájú ẹ̀dá. Ẹ ṣe àmín. Torí ìdí èyí, á bàbá kéèké gbà ńlá bàbá ti ṣàdúrà fún yín. Gbogbo tẹ́ ẹ ti máa ń ṣe bọ̀ ní dáwà kò bú yín lọ́wọ́ rí, eléyìí náà ò ní bú yín lọ́wọ́. Ẹ wá lọ bìkan rí ká mọ̀mọ́ rí èèyàn tí ọmọ wọnú Ìsìláàmù kẹ̀tíkẹ̀tí. Wọ́n wọ̀ lánàá yìí náà. Mẹ́ta lánàá. Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kọ́ wá fi gbogbo ẹ̀ sínú mizani làhásà náà ti yín. Ọlọ́run máa kó jẹ́ ẹ bá níbi ó lérè. Irúṣẹ́ yìí ò ṣe é dá ṣe ẹ̀yin tẹ́ kún wọn náà ni. Lọ́dọ̀ wá ń yà yín ẹ̀yin tẹ́ kún wọn ni. Ọlọ́run ọjọ́ ọjà rẹ̀ yóò dákun àti gbogbo yín tẹ̀ máa tẹ̀lé máa làmù káàkiri. Ọlọ́run ò ní já sí rìn. Bárúkọ̀ ọ̀la ṣáájú ẹ̀dá. Bàbá kí ni káké fún wọn kí wọn tó ṣàdúrà. Bàbá ní a ṣe wadduha. Bismillah.
Bismillahir Rahmanir Rahim. Wadduha wal layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khayrun laka minal ula. Walasawfa yu'tika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. Wa wajadaka dallan fahada. Wa wajadaka 'ailan fa'aghna. Fa amma al-yatima fala taqhar. Wa amma as-sa'ila fala tanhar. Wa amma bi ni'mati rabbika fahaddith. Àmín.
Kúlù wà láwọ̀ ẹyọ kan, Ajia Asia, ìyá Mariam, ìyàwó US, Barrister US, Ọlọ́run aṣàdúrà fún níbí báyìí, àṣẹ lọ́jà, Ọlọ́run ṣe lọ́mọ àlìjánà, Ọlọ́run pàkọ́ kẹfìbọ̀, Ọlọ́run jẹ́ ó tò lẹ́yìn àwọn ẹni Ọlọ́run. Bismillahi kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad.
Kò ní wù wá kí málàmù ó déyà yìí, káwọn gbọ́rọ̀ ẹnu wọn, ayé ń retí rẹ̀, arrehi qulubana. Sàrà ọwọ́ bẹ́ẹ̀ lónìí.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run, ọjọ́ ti lọ, kódà òjò ń kù, àsìkò ṣínú ń tó bọ̀. Àkọ́kọ́ mo kí àwọn bàbá wa, bàbá wa Khalifa Dàbíyà, bàbá wa ní Mọ́sìngbá. Lọ́dún tí ó lọ nínú Ramadan tó lọ, bàbá wa náà ní láàyè yìí. Lásìkò yìí bàbá wa náà ni. Látìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀, bàbá wa náà ni. Pẹ̀lú ìyọ̀ǹda ti Ọlọ́run, lọ́dún tí ń bọ̀, Ọlọ́run tó bá lọ́rẹ̀ ní bàbá. Ìṣẹ́jú méjì tó kù tí mo fẹ́ lò, adúpẹ́ fún Ọlọ́run. Mo kí gbogbo àwọn bàbá bàbá, kọ́lọ́n kó bá wa kí yín. Bàbá wa national missioner, ẹ̀ ní bàpadà sí aburú, kọ́lọ́n kó bá wa dó tì yín, kọ́lọ́n kó bá wa ràn yín lọ́wọ́, kó kún yín lọ́wọ́, àti gbogbo àwa tá a wá wà níbí. La hawla wala quwwata illa billah. Ramadan tá a wà, Ọlọ́run má ṣe lé ní ìtókù tá a gbà mọ́ lórí ayé. Lánàá a wà nílùú Ìlọrin níbi tá a ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn arákùnrin kan tó wá láti ìlú Èkó. Nígbà tá a bẹ̀rẹ̀, nínú àwọn ọmọlẹ́yìn Kristi táwọn náà wá sí program, ará àwọn kan tínú wọn ń dùn bí arákùnrin ṣe ń sọ̀rọ̀. Àmọ́ ńgbà tó kù fẹ̀rẹ̀ ká parí program, ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Kristi wá gun orí stage. Ó ní ẹ jọ̀ọ́, òun ti gbọ́ ọ̀rọ̀ táwa mùsùlùmí sọ, òun dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí àwọn tí ì ṣe mùsùlùmí sọ. Mo ní ìbéèrè tí mo fẹ́ bi olùṣọ́ àgùntàn yìí léèrè. Ló bá béèrè béèrè, ibi tádẹ́wò ti dé nìyẹn. Nígbà tí arákùnrin dá lóhùn tán, ó lóun ní ìbéèrè tó ń fẹ́ bi mí náà léèrè. Mo sì gba microphone, mo dá lóhùn. Ó jọ̀wọ́ sọ́tún sósì, ó ní mo gbà fún Ìsìláàmù. Èyí tí màá fi parí ẹ̀, Ọlọ́run ti fún gbogbo wa ní Ìsìláàmù. Ọlọ́run má gba Ìsìláàmù dànù lọ́wọ́ wa. Tí wọ́n bá ń pariwo gẹ́gẹ́ bí bàbá ti sọ lénìí, àwọn onígbàgbọ́, ẹ rí i pé tá bá sọ pé onígbàgbọ́, ohun tí ó wà sọ́kàn wa ni àwọn ọmọlẹ́yìn Kristi. Ẹ má bá wọn jiyàn, onígbàgbọ́ ni wọ́n. Kódà oníṣàngó onígbàgbọ́ ni, torí pé onígbàgbọ́ nu Ṣàngó.
Ọlọ́ya onígbàgbọ́ ni. Gbogbo ẹni bá pèrè ẹ̀ lónígbàgbọ́, ẹ má bá wọn jiyàn. Àwa mùsùlùmí, àwa ni onígbàgbọ́ òdodo. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, alhamdulillah.
Allahu Akbar. Ẹ má jẹ́ ọ lọ bẹ́ẹ̀, bàbá ti fi ₦2,000 àwọn lẹ̀ lójoojúmọ́.